Wàhálà ti ṣẹlẹ̀ o. Lizzy Anjorin la rí tó bẹ̀rẹ̀ sí ń drag Iyabo Ojo àti Kamo State látàrí bí Kamo ṣe lọ sọ́dọ̀ Iyabo Ojo pé ẹ bá mi polówó fíìmù mi, Star Lọmọ, Star Lọmọ tó ń bọ̀ wá sí sinimá. Lábárí tí Kamo State ẹ̀rẹ̀ kọ̀rọ̀ burúkú bẹ́ẹ̀ lẹ́nu Kamo. Kamo bá ní tí fíìmù yìí ò bá ti ta, Ìyábọ̀, ẹ̀yin ni o. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀, ẹ̀yin ni, Ìyábọ̀ ló fà á. Tí wọ́n bá ń jà ń lé kejì, Ìyábọ̀ ni. Ẹ tó bá dáràn bí kan, Ìyábọ̀ ni. So tóun ò bá ti tà nínú fíìmù yìí, Ìyábọ̀ Òjó ni o. Bí a ṣe rí Lizzy Anjorin ni ha, ó ti di wòrò sí wòrò. Lálẹ́ máa bá a parí ọ̀rọ̀ yìí báyìí. Ẹ wo fídíò tí wọ́n jọ ṣe lélẹ̀ tó fi jọ ṣe content láti fi promote ẹ̀, because Kamo ń gbé fíìmù wá sí sinimá ní September 25. Bó ṣe débẹ̀ ní Iyabo Ojo, mo máa drag yín, máa gbé yín lọ TikTok tí fíìmù mi ò bá ti tà ní sinimá, ẹ̀yin ni o, torí gbogbo nǹkan tó bá ti ń ṣẹlẹ̀ ní ìlú, Iyabo Ojo ni o, Iyabo Ojo ni o. Ẹ wo bá ṣe rí Lizzy Anjorin ní bó ṣe jáde ní tó ṣe bẹ̀rẹ̀ sí blast Kamo ní ẹ pé kí ló dé tó ṣe lè máa sọ̀rọ̀ báyìí. Ẹ̀yin tèmi, eléyìí máa gbẹnu tán, ẹ fi máa bá a subscribe.
Mo wá kí yín ni mà.
Ẹ ò ṣe, ó tiẹ̀ owó ọmọ dáadáa ní, ó tiẹ̀ máa ń try. Mo tí wọ́n bá ti pè é lẹ́ẹ̀kan báyìí, wàá jẹ́ ní ẹlẹ́ẹ̀mẹ́ 20. Wàá support èmi náà, wàá support everybody. I'm your biggest fan.
Méjèèjì náà ni. I'm your fan, you are my fan.
Ẹ your fan, my fan.
Mo mọ̀ pé nǹkan tí mo wá sọ fún yín gan ẹ ti máa gbọ́ pé star lọmọ ń bọ̀.
Dey play.
Ok, mo ti gbọ́.
Oh, star lọmọ ni mí náà. Yeah.
Ẹ tí ì rí pé star lọmọ ń bọ̀.
Ó ṣe fíìmù.
Ah! Ìgbà tẹ́yìn dẹ̀ ṣe ti yín, èmi rí o.
Ẹ bó o sọ fún mi náà.
Ah! Ẹ̀ ń jẹ́ láti sọ fún mi sí pé ẹ̀ ní data láti rí lọ online.
Jọ sọ fún mi, mi ò níṣẹ́, màá kàn máa jókòó, màá máa ṣó ẹ kiri pé à kí ni Kàmó tún ṣe lénìí o, torí yẹn mi jàjẹ́.
Ọmọ ará ayé, ṣé ẹ ti rí nǹkan báyìí? Ṣé mi sọ tí yín mo fi mọ̀ pé tí yín ń bọ̀? Tara yín nìkan lẹ mọ̀, ìkà ni yín.
Ṣé wàá bú mi ni? Sórí ẹ̀ orí ẹ̀ burú ni?
Ẹ ti jẹ bí ẹ̀ẹ̀mejì.
Ṣó fẹ́ máa bú mi ni?
Ṣe fẹ́ gbọ́? Ṣé ẹ gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ nílùú, wọ́n máa ń sọ pé Ìyábọ̀ Òjó ló fà á. Gbọ́kọ̀ gba ọmọ wọn bẹ̀ yẹn, Ìyábọ̀ Òjó ló fà á. Bílé wó, Iyabo Ojo ni. Tí epo bá tán mọ́ mọ́tò lẹ́nu, Ìyábọ̀ Òjó ni. Ṣé wàá fẹ́ gbọ́? Iyabo Ojo, ọ̀run yabọ̀ kì í sọ̀rọ̀ ẹnìkan o.
Má bàa bọ̀.
Tí fíìmù yóò bá ti tà, Iyabo Ojo náà ni.
Òun wà ní mi.
Yes!
Báwo ni tèmi ṣe jẹ́?
Ẹ jẹ́ ètè bẹ̀rẹ̀ sí polówó mi mọ̀ báyìí mú kékeré. Kódà máa polówó yín lórí rédíò, máa lọ gbẹnu sí máìkì.
O fẹ́ tún forúkọ mi gba donation. Ẹ̀yin blackmailers.
Tí fíìmù yóò bá ti tà, máa forúkọ yín gba donation.
Ẹ̀yin tèmi, star lọmọ, ṣe ti gbọ́? Kàmó ló ní ó ń bọ̀ cinema September 25. Ẹ lọ bá wa wò ó.
Thank you.
Ẹ kí ló tún ń ṣe?
Ó kọ gbìyànjú ló wà níbí, mo máa má kí yín pẹ́ ti ṣe promotion.
Ah ah.
Iyabo Ojo, Iyabo Ojo, number 52, okay.
Ẹ̀fà sí mi mọ̀ gbà mí.
Ìyábọ̀ Òjó, mo support wọn, wọ́n support mi. Mark.
Ah, ó tún sì règùn.
Mo sì regun. Do me I do you ní life bí orin P Square. Half mark mo fún yín o.
Okay.
Tẹ́ ẹ bá wá sí premiere mi, ẹ gba half mark tó kù.
Ok, mo ti gbọ́.
Tẹ́ ẹ bá tún wá ṣe meet and greet, ẹ gba mark yín complete nìyẹn.
Ah.
Àìjẹ́ bẹ́ẹ̀, mo máa lọ ṣe live video lórí yín. Èmi náà máa gbé yín sórí TikTok.
Má worry, star lọmọ, ẹ lọ bá wa wò ó, ẹ jọ̀ọ́. Kí ló tún dúró ṣe?
Mo fẹ́ gbaṣọ ni. Ṣe bẹ́ẹ̀ ti ṣáájú àti tàn?
Ẹ̀hẹ́n.
Ẹyọ kan ni mo print, tí má ṣe mú kúrò lọ́dọ̀ yín, mo tún mú lọ sọ́dọ̀ ẹlòmíì ni.
Ẹ̀hẹ́n. Ó yá, máa mú lọ.
Bẹ́ẹ̀ ni, aṣọ kan ni. Ẹ faṣọ ilé ẹ.
Máa mú lọ.
Kí ló dé ẹ̀dì má ṣe máa má sọ?
Máa lọ.
Ah, Iyabo Ojo kò sówó lọ́wọ́ yín. Ẹ tún jásì vest.
Olè ní ẹ́.
Ẹ̀ ń jásì vest kan. Ẹ̀ ń jásì vest kan. Tẹ bá mọ̀ premier, ẹ gbé Rakimu dání o.
Ó ṣe kúkú invite gbogbo ilé.
Tí ẹ mọ̀ pé ẹ ti rí gbogbo promotion tí mo ń ṣe fún yín.
Bí mi ò tiẹ̀ rí tẹ́lẹ̀, bóun ló kọ sáyà ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, mo fẹ́ kẹ́ bá mi promote ẹ̀.
Promote báwo?
Èmi ló kàn.
Ọlọ́run àjẹ́ ó kàn ẹ̀ délẹ̀. No problem, mi ì ní lè ṣe promotion báyìí ń sìn.
Àmì sà. Ayé máa ṣe báyìí sà.
Mi ò ní lè ṣe báyìí, mo bí sí, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ náà.
Kí ló dé? Ẹ máa paṣẹ́ tì, tẹ́ bá lè refund owó gẹ́ máa dá padà.
Kí ló mean by that?
Ẹ máa rí reason tẹ́yìn máa dáwó padà.
Ṣé ò ń threaten mi ni àbí kí ni ìtumọ̀ yẹn?
Ẹ ní sùúrù. Ẹ ṣáà ní sùúrù.
Kí ni?
Ọ̀raka tàbú. Ẹ rántí fíìmù yìí kan tẹ́ ṣe lákàtà mi.
Ẹ mo rántí Lákàtàbù, yes.
Ẹ mọ̀ pé mo wà mẹ́sà.
Ẹ ó wà ń bẹ̀.
Ẹ rántí pé wọ́n pa mí.
Ẹ ojú tọ́ sí kú bẹ̀.
Nígbà tí fíìmù yẹn jáde, mo promote, mo wá meet and greet. Mo wá sí premiere, ó jẹ́ three.
Wọ́n mú padà sórí.
Another one, Warlord. Film of the year.
Ẹ
Bí fíìmù ṣe wá jẹ́ film of the year, ṣé ẹ mọ̀ tèmi ṣe ń bẹ̀?
ẹrú ló ṣe.
Ẹrú ni mo ṣe. Nice one. Ẹ tún dán orí mi, ẹ fa orí mi. Ṣé mo complain?
Bẹ́ẹ̀ o complain, but aṣáàjẹ́ o ní professional ni ẹ.
I did not complain. Ẹ sà, it's time for my own star lọ́mọ.
Ṣé òun sírègùn fún mi ní báyìí?
Tó bá tẹ́ ẹ bá pè bẹ́ẹ̀.
No. Ṣé òun sírègùn fún mi ní báyìí?
Ẹ sà, tó bá gbé táìtù tẹ́ pè nìyẹn.
Bá mi mú, bá mi, bá mi mú, bá mi mú, mo ti gbọ́.
Ẹ sà, ẹ máa promote fíìmù mi. Ẹ sà, ẹ máa promote fíìmù mi.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù.
Ọdúnladé, kí lẹ̀ ń ṣe?
Mo ti rí abẹ́ẹ̀kọ́ jọ, kí ni sí mi nínú iṣẹ́ yìí?
Ẹ ní láti wà ń bẹ́ẹ̀.
Ṣé kí ni sí mi nínú iṣẹ́? Orí ẹ̀ ò pé, orí ẹ̀ ò pé, mo ṣe kí ni?
Ẹ ní láti ọdún. Ẹ sà, ẹ sà, tẹ́ ẹ bá ti promote fíìmù yìí, I swear to God, máa drag you.
Ọ̀sẹ̀ kan ní ìdí màá drag yín Monday to Sunday.
Wà drag mi.
Ẹ sà, tẹ́ bá wà ṣọ́ọ̀ṣì báyìí, àwọn èèyàn mọ̀ kí ni pẹ́ kú dragging.
Wà drag mi.
Bẹ́ẹ̀ ni.
O ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O ṣe. Drag lèmi fẹ́, òun fi òkìkí kókìkí ni. Ohun tó máa ń pè mí nìyẹn, drag mi. Tani?
Ẹ má bínú ní dragging.
OG là wà.
OG before IG, ẹ jọ̀ọ́, OG, ẹ jọ̀ọ́, OG, OG, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi ni.
OG.
Ẹ kàn bá promote, ẹ kàn tí ẹ wo wa ní pé ọmọ yìí náà èso ló ibùkún ọmọ.
Láyéláyé ẹ máa ń bá mi sọ máa drag mọ́.
I will not drag you again, sir. Sorry.
Ó sọ pé wo ló fíìmù máa jáde, ṣé tẹ́mu o?
September 25, sir.
Máa wá wo ni.
Ẹ ṣe.
Táyì tí wọ́n ti fẹ́ wá wò, ẹ wá wò.
Ẹ nice one.
Ẹ wá wò ó ti tán.
Ẹ Ọdúnládé Adékọ́lá. Jesus! Ọdúnládé number 76. Ẹ ah, gbogbo èèyàn ni.
Àdúrà àwọn èèyàn yìí ló kọ́.
Mo sọ ẹ má worry, mo support Ọdúnládé, Ọdúnládé support mi.
Ìyàgbọ́ nǹkan náà ó tún kọ orúkọ wọn.
Mark.
Bàbá Jílẹ̀ rí.
Ẹ filẹ̀, mo support Ajílẹ̀ yẹn náà. Daddy àwọn ọkùnrin àfẹláyàn, grandpa, àwọn náà ṣe promotion fún mi.
Ó máa lọ pè wọ́n. Oh, that's good.
Ẹ pé half mark mo fún yín fún promotion, ẹ ti correct.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ máa wá sí premiere, ẹ tún máa ṣe meet and greet kẹ́ ẹ tó gba half mark. Àìjẹ́ bẹ́ẹ̀, dragging yẹn mo sì máa drag yín.
Ó yìí wà lórí drag yẹn.
Ẹ sà, ó yá, ẹ wò.
Mo fẹ́ kó drag mi. Bọ̀ kó tó wá di kó drag mi, máa bá yẹ jẹ́.
Ẹ sà, ẹ sà, ẹ sà,
Kó tó di kó drag mi.
fada, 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 ṣe ẹ mọ̀.
Kó tó di kó drag.
Fada, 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 no dragging, no dragging, no dragging, fada, no dragging, no dragging.
Kó tó di kó drag mi. Mo fẹ́ bá yẹ jẹ́ ni. Kò sí mo wà, ó wà, ó wà.
Same business together. I just saw a post now that said he said he will not be going down alone. That in fact, by the time he's done mentioning the names of people that they are in the same business together, Lagos will not contain anybody. This is Gobe. Anyways, I've been seeing a lot of stories about this KC Luxury guy, and I went to fish out how he was arrested, and man, it is a movie. When I say movie, you know those movies that we watch about all those cartel business, all those El Chapo, all of them. It is looking like it. So apparently, he uses a logistic company to carry his powder from Nigeria, to European countries. This particular one, he sent it to the normal logistic company that he uses. There is this guy, I'm going to put his picture here. I think he's called Ahmed or something. This is the guy that helps them to wrap it. He knows how to package very well, conceal and hide and everything. He knows the job. Is the one that they use. He has the direct contact of the people who want to carry such things out of Nigeria. So he's the one that will help them wrap it. He is experienced in wrapping things like that. So it was while they were trying to send it to Europe that they saw what was inside. It was Interpol that got hints that they were going to be sending something like that out of Niger. So they traced the logistic company, and when they got there, this also package, who wrapped it, and they pointed at him, Ahmed. That was where they picked Ahmed, took Ahmed to their office, Interpol with Niger police. It's a joint operation. They took him to their office and they said, guy, this package that you have in this box, this is not a small thing. And this doesn't look like somebody who has just been doing it. This looks like a repeated operation, like you've been doing it for so long. Because the way you packed it, you packed it with experience. You did not pack it like an amateur. It means you have been doing it for so long. And because we came to your logistic company and they said this is your special interest. That's where you are very, very good at. You are the one that do this type of thing. Who owns that package? That package, that box, who owns it? That's where the guy mentioned KC Luxury. He mentioned his name and said that he's the one who he owns it too. And no be today we don't they pack that kind thing for the man. KC Luxury care. But his wristwatches and all those expensive, expensive things that KC Luxury sells now. What do you mean is the one that owns this package? Is the one who. This is not the first time I will be helping him to send it. In fact, we sent to UK, we sent to anywhere in Asia, Europe, and all of that. Those are the places we sent to, and somewhere in South America. For those of you who don't know places like South America, I am talking all those Mexico, Colombia, all those type of places. And you know the people that stay in those type of places, you know the type of operation that some of them do there. You guys have had it. Have you watched Queen of South? If you have not watched it, that's the type of thing I'm talking about. So when he said it, Interpol and Nigeria police said, okay, now we have somebody to arrest. But if we are going to be doing it, we have to do it silently. But you know that men like KC Luxury, they always have people who give them alarm, who give them hints that something is about to happen.
So someone told him ahead that guy, Okatifo, secret has opened. We have seen the bum bum of chicken. Àṣírí ti tú. As it is now, they are looking for you and they are about to arrest you. He got that and he decided to run away to Paris. He booked a flight, a first class ticket to Paris, packed some cash with him, 100,000 cash, about 2,000 something pounds, 2,000 something euro, some few cash that were handy that I could quickly use, packed a brief box and a small box, and decided to go to Paris at least to run away. So he was going there, going there, going there as usual. He travels a lot. He rides in private jets, has expensive cars and all of that. This man lives life. He lives good. So nobody would want to stop somebody like that. So while he got there, he already was stamping his ticket and all of that. That's where they surrounded him. Man looked at them and said, ah, Omo. They got him and they arrested him. They took him to their office. You see the powder that he was about to send to Asia. They said that that powder in Nigerian money is about 39 billion naira. 39 billion is plenty. In fact, if you see, they asked him to count it by himself. For somebody to pack it like that, you will know that this person, maybe there is a way he has been doing it before. Because they packed it, they did not even hide it too much. They used low effort to just put them in a box. They just put some spice on top of it, just to hide what exactly is inside. And I'm just thinking, is it possible that it is juju that casts? Because people like that, they say they always use juju, and the juju will blind the face of anybody that will check them in, to the point that they will not know that it's something like that that is there. That they would think that maybe it is agumu, or maybe another thing that is there. Or maybe he used to pay some people before so that he will be going. But those people that used to pay, maybe they asked for more and he said he did not have. Maybe that's when they went to go and do gbebonu. Or you know that all of those people that they always do those type of business, anytime they want to replace the boss with another person, they will push the boss into prison. I've watched too many Yoruba and American movies. Surely me pé mọ́ṣá. See what I'm... Anyways, that's the short story. As it is now, people are saying Lekki girls, he has bought them a lot of Kelly bags, a lot of Birkin bags. In fact, people are posting some girls and their bags and everything. The shades, they are too hard. Me, I don't know. They said, that Lagos big girls, they will suffer because this is like their biggest customer, that the man knows how to spend on them. Baje, baje. Me, I don't know. It is people that are saying it. But anyways, he said he's not going to be going down by himself, that he will mention names of people. Hey, it is well. If he starts mentioning names like this, who do you think he will mention?